Hello. Ẹ pẹ̀lẹ́ ńbẹ̀ yẹn o, una good morning, una good afternoon, una good evening, una good everything kíbi tẹ́ bá wà. Ah, Olúwa ṣeun. Ọ̀rọ̀ kan ló máa ń gbin mí nínú kẹ̀ tí mo ní kí n yan sí etí gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ẹ jọ̀wọ́, mo ti ṣe program kan rí nípa ti Lizzy. Mo ti pè sákìyèsí. So, mo tún fẹ́, ó tún ní èyí tí mo tún rí gbọ́. Kẹ́ jọ, kẹ́ bá mi pín kan Lizzy. Ẹni tó bá mọ̀, ẹni tó bá jẹ́ family ẹ̀, àbí ẹni tó bá jẹ́ àwọn ọ̀rẹ́ tó ń sún mọ́ dáadáa tó mọ̀ pẹ́kípẹ́kí. Kàn bá Lizzy sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá àti Lizzy fúnra rẹ̀. Lizzy, ah, jẹ́ẹ́dẹ́ mi ràwọ̀ náà. Kò sí ẹni tí ó jábọ́ látòde ọ̀run wá tí kò bá ṣe pé ara èèyàn láti jáde wá. Ọlọ́run ló dẹ̀ dá wa sínú èèyàn láti jẹ́ ká wà láyé, láti bí wa. Tí ó bá jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run tá fi wà nínú ayé yìí, tí Ọlọ́run fi jẹ́ kán bí wa láyé àtàlàáfíà, a kú mọ́ ìyá wa níkùn. Ìgbà tí ìyá wa dẹ̀ ń bí wa, a dẹ̀ pa ìyá wa. Ó bí wa sílẹ̀ láti jẹ́ nǹkan gidi láyé, láti wá ṣe fulfillment of God nínú ayé wa. Gbogbo òfin tí Ọlọ́run dá sínú ayé wa pé ká wá fulfill ẹ̀. But kì í dẹ̀ ṣe nípa tí ibi. Wọ́n ní Ọlọ́run wa pé ó dá èèyàn ní àwòrán rẹ̀. Kí ló wà nínú ayé yìí? Kí ló wà lọ́wọ́ wa? Kí la délé ayé lọ fọwọ́ kàn nílé ayé tó mú wa ń ṣe gàlìgàlì? Ah! Bíbélì sọ pé ó ní tá bá sàmì ẹ̀ṣẹ̀, ó ní ta ló lè dúró? Kò sí. Kí ló dé tá rántí pé Ọlọ́run yìí, Ọlọ́run ló máa jẹ́ títí ayérayé. Kò sẹ́gbẹ́ ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè lè kó máa bá. Àfi àwọn tó bá wà nínú Jésù, tó wà nínú Ọlọ́run, tó dẹ̀ ń ṣèfẹ́, tó ń ṣèfẹ́ ẹ̀ lójú méjèèjì, òun nìkan lọ́lọ́run lè ṣe àánú fún láti mọ̀ nípa òun tìka lára rẹ̀. Bíbélì ó tún sọ fún wa pé ó ní ẹ̀mí tìka lára rẹ̀ ló máa sọ fún wa pé ọmọ Ọlọ́run ni a ṣe. Á fi hàn wá dájúdájú pé ọmọ Ọlọ́run la ṣe. Èyí tó ń ṣe tèṣù, Ọlọ́run á fi hàn náà. Ó mọ̀ pé tèṣù lòun ṣe. Because ẹni tó ń ṣe tọlọ́run lótìtọ́ àti lódodo, òun ni Bíbélì yìí bá wí. Pé ẹ̀mí tìka lára rẹ̀ ló máa sọ fún wa pé ọmọ Ọlọ́run la ṣe. Ẹ jọ̀ọ́, Aunty Lizzy, mo pè ẹ́ sákìyèsí. Awuyewuye lénìí, awuyewuye lọ́la, Lizzy lénìí, Lizzy lánàá. Wọ́n ní Lizzy máa ń bú yàn. Lizzy ní ẹ̀kẹ́ èébú, of which tí gbogbo wa ń rí clean clear nínú social media. Ẹ jọ̀ọ́, ẹ bá bá Lizzy sọ̀rọ̀, ọmọdé yìí ni. A mọ̀ pé physically tá ń wò pé ọmọdé ni. But ní spiritually, àwọn tó mọ̀, wọ́n mọ̀ pé àgbàlagbà ni. But àǹfààní kí ni ó jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé tó sọ ẹ̀mí ẹ̀ nù? Ó ga o. Kí la fẹ́ mú jáde? Àbí kì í ṣe ilé ayé yìí, àfọwọ́bà filẹ̀ yìí? Lizzy, take it easy now. Lizzy, take it easy. I'm talking to you on behalf of God Almighty. And I'm talking to you because ìjọkànjọkàn á jẹ́ ọjọ́ kan tí gbogbo wa máa lọ sọ́dọ̀ Baba God tó máa bèèrè iṣẹ́ tẹ́nì kankan gbé lé ayé ṣe. Báwo la ṣe fẹ́ jèrè gbogbo ayé yìí? Kí èèyàn wá sọ ẹ̀mí ẹ̀ nù. No, ká má rí. God forbid. Please and please and please, Lizzy, my dear, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò sí nǹkan kan tá mú wáyé, kò dẹ̀ sí nǹkan kan tá mú lọ. Jọ̀wọ́ gbogbo àwọn kìnì yìí, jọ̀wọ́ ọwọ́ yẹn, wá gbogbo ọwọ́ yẹn sílẹ̀. Bẹ̀rù Ọlọ́run.
Bẹ̀rù Ọlọ́run. Kò sí bó ṣe lè wà, pé sí bá ṣe lè wà ní ayé yìí, tá máa sọ wípé Ọlọ́run á ti di ẹ mú, á ti di gbogbo nǹkan mú. Pé kí ni ti Ọlọ́run nínú ẹ̀? No! Abẹ́ Ọlọ́run ni gbogbo ayé wà. Abẹ́ Olúwa ni gbogbo wa wà. Ṣó yé yín? Ṣó yé ẹ? Take everything easy. Take everything easy. Ṣó ti gbọ́? Má bá anybody jà. Má dàbí, tó bá jẹ́ pé social media yẹn pé òun ló ń fún ẹ lówó, wá nǹkan míì ṣe láti sọ nínú social. Mi ò sọ pé kó má ṣe social media. Mi ò ní kó má lọ sínú media. Go and be doing positive work nínú social media. So nǹkan tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe, kó rántí ẹlẹ́dàá ẹ nígbà èwe ẹ. Rántí ẹlẹ́dàá ẹ. Ọ̀la lè pẹ́ jù. Nísìn, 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 kó máa wá ìjọba Ọlọ́run. Bíbélì sọ wípé ká máa wá ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀, pé èyí tó tí kù pé òun á fi fún wa. Kí ló wà nínú ayé? Kí la fẹ́ sọra wa dà nínú ayé? Ṣé iṣẹ́ tó Ọlọ́run rán olúkálùkù á ṣe ní ayé? Òun la gbé dání tá ń ṣe. Pàápàá jùlọ, ẹ̀yin tẹ́ fi ọ̀nà Ọlọ́run lẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà Sàtánì. Bíbélì sọ wípé àìṣòdodo ni ẹ̀ṣẹ̀. Ó ní àìṣòdodo ni, Ọlọ́run á touch ẹ. God will touch you. God will care for you. The Spirit of God will tell you what is right supposed to do. Má jẹ́ ká àwọn èèyàn kan máa bu ẹni, ó máa ń dùn. Máa ní, "À, ṣé àwọn people yìí human being làwọn eléyìí tó ń sọ? Ṣé wọ́n ní nǹkan míì àfi kán búyàn? Wọ́n àfi kán tarnish image èèyàn, àbí kán ro ibi sọ́mọnìkejì. Ah ah, kí ló dé? Ọlọ́run, èṣù kọ́ ló dá wa. Èṣù kọ́ ló dá wa. Torí Bíbélì jẹ́ ká mọ̀ pé ó ní Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀. Kò sọ pé àárí ká nínú ìwé Ọlọ́run pé Ọlọ́run dá, èṣù dá wa ní àwòrán rẹ̀. No! God forbid. Ọlọ́run dá wa láwòrán rẹ̀. Kí ni reason tí Ọlọ́run fi dá wa sílé ayé? Ó ní ká lè máa sìn, ká lè máa sin òun, ká lè sin òun. Òun náà lọ́lọ́run ṣe dá. Kí láǹfààní wa? Ẹ rántí pé ẹ̀mí ta ní yìí, Ọlọ́run ló ní. Lizzy, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Jọ̀ọ́ nítorí mo fi Ọlọ́run bẹ̀. Má wo ti agbára Sàtánì, torí Sàtánì, òun ni problem. Òun ni problem wa ní ilé ayé yìí. Torí olórí burúkú ni Sàtánì. Sàtánì ò ní nǹkan gidi tó lè offer yín. Àfi kó ṣà máa bá tèèyàn jẹ́, kó ṣà máa mislead àwọn èèyàn. Náà bó ṣe wà yẹn, ó lè, wọ́n ní oòrùn tó wà níta lè tó aṣọ gbẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, Lizzy my dear, change all your way. Change, change. Torí bí mo ṣe máa ń rí nínú social media, èébú ṣá ni, èébú, bó ò bú wọn, wọ́n á bú ẹ. Bó ò bú wọn, wọ́n á bú ẹ. Ijọ́ wo la fẹ́ ṣe eléyìí dà? Ṣé nǹkan tá a máa fi lẹ̀ fún àwọn ọmọ wa ni? No. Ẹ jẹ́ ká wá ìjọba Ọlọ́run pẹ̀lú òdodo ẹ̀. Ó ní ìtókù máa fi lẹ̀ fún wa. Ẹ change. Àsìkò ti tó láti change. The Spirit of God is telling me to change. Ẹ fi gbogbo àwọn ìwà ipá, ìwà jàgídíjà, ìwà èébú, ìwà èpè, ìwà gbogbo ẹ̀. Torí gbogbo àìṣòdodo ẹ̀ṣẹ̀ ni. Please, please and please. Ṣó yé ẹ? Please and please and please. Jẹ́ kí a máa ṣe ohun tí Ọlọ́run fẹ́ nínú ayé. Yé búyàn mọ́, it's not good. Lóòótọ́ tó bá ń búyàn yìí bẹ́ẹ̀ yẹn, ó máa dàbí pé bí ìgbà tó ń lá sugar, bí pé ó ń lá oyin, bí pé ó ń lá sweet. No, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣó yé ẹ? Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Ọlọ́run á rán wa lọ́wọ́. Kẹ́ lọ làjà pẹ̀lú àwọn tí ẹ jọ ní misunderstanding. Ọlọ́run á rán ẹ lọ́wọ́. In Jesus' mighty name I pray for you. Amen.